Gbóúnjẹ sórí table ẹ, kò wá máa torí ti Tinubu lọ sí Àbújá, kó lọ jòkó ọ̀sẹ̀ 3 kó má ì tí ì rí. Wọ́n ní Tinubu lórí méjì ní. Kí ló fẹ́ lọ gbà lọ́wọ́ ẹ̀ tó tó ìtọ́lọ́run lè fún ẹ? Ṣé bó ti gbàgbé ìmọ̀tọ́ sọ ní Proverbs 3:14, 15, 16? Wọ́n ní what you are going to become is in your left hand. The number of days I'm going to spend under heaven is in the right hand. Kò sí nǹkan tí babaláwo lè ṣe lọ́jọ́ kú. Kò sí nǹkan tí general overseer lè ṣe lọ́jọ́ kú. Kò sí nǹkan tí wòlíì lè ṣe lọ́jọ́ bá ti pé o.
Celestial Half Hour.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Gbàdúrà tó wá sí church, wá ṣe ṣọ́ọ̀rù, you are not doing me any favour. You are only doing yourself a favour. Hello. Ó wá sí church, ohun tó lè mú inú mi dùn ní wíwá rẹ̀ sí church ni wípé ìpè mi wà fulfilled. Hallelujah. If you make yourself to be a commoner, I will see you to be one. I won't be happy because you come to the church, but I will be happy because my calling is fulfilled. So, you are the solution to your problem. Gbogbo ogun tó fẹ́ dojúkọ mí, ayérayé náà wọ̀ ọ̀run, bá mi dojúkọ wọ́n. Olúwa dojúkọ wọ́n, alágbára dojúkọ wọ́n, ìjìnlẹ̀ fẹ́ dojúkọ wọ́n. Gbogbo ogun obìnrin tó fẹ́ dojúkọ mí, èmi ó ní Ayọ̀dèjì ọmọ akínkùlùgbé, Olúwa dojúkọ wọ́n. Pull them down, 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 pull them down in the name of Jesus. Ọ̀run bá mi tẹ̀ wọ́n mọ́lẹ̀. Olúwa pa wọ́n rẹ́, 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 palẹ̀ wọn mọ́ kí àlàáfíà kò jẹ́ tèmi. Ògo ni forúkọ mímọ́ rẹ̀. Ògo ni forúkọ mímọ́ rẹ̀. Ògo ni forúkọ mímọ́ rẹ̀. Jésù Olúwa wa.
Àmín.
Gbogbo ogun tó borí bàbá àti ìyá rẹ̀, tó ní ìwọ ló kàn, ní orúkọ Jésù, ilẹ̀ alànà á gbé mì níwájú rẹ̀. Ọ̀ ilẹ̀ alànà á gbé mì níwájú rẹ̀. Ilẹ̀ alànà á gbé mì níwájú rẹ̀. Gbogbo ogun àṣẹ́kù ogun. Hallelujah. Àwọn igi kan máa wà nínú etíṣe oko. Àwọn àgbẹ̀ aṣèkìrì wọ́n ké wọn ní etíṣe ìtàkùrú àti stump sílẹ̀. Àgbẹ̀ ti lérò pé wọn ò ní ìrètí mọ́. Àgbẹ̀ àgbàdo, àgbẹ̀ iṣu, àgbẹ̀ gbogbo èrè oko. Àwọn máa wọ̀ pé àwọn igi yóò ṣe kíni, wọn ò ní ìrètí mọ́. Ní àrọ̀kúrò òjò, òjò apá òrùn apá. Ní àrọ̀kúrò òjò, wọ́n á pèwé tuntun, wọ́n máa jáde. Ha! Sọ pé já! Gbogbo ogun. Sọ bẹ́ẹ̀.
Gbogbo ogun Tí a gé kù.
tí a gé kù. Gbàwọ́ bàbá mi.
Gbàwọ́ bàbá mi.
Gbàwọ́ ìyá mi.
Gbàwọ́ ìyá mi.
Gbogbo ogun tí a gé kù.
Tí a gé kù.
Bí àgékù igi.
Bí àgékù igi.
Gbàwọ́ ọkọ mi.
Gbàwọ́ ọmọ mi.
Gbàwọ́ aya mi. Gbàwọ́ mi bí bàbá sí ọmọ. Ẹ̀mí mímọ́. Ó yá fáwọn tó ti gbogbo tí gbogbo. Gbẹ̀jà mi takọ́sọ́ ní àdúrà. Já já já. Jésù Kristi. Michael mímọ́. Olùjọba lórí bàbá ọ̀ṣọ́fà. Gbogbo storm. Ó gbogbo igi àgékù. Ogun nínú ayé mi. Ẹ̀mí mímọ́. Ó yẹ palẹ̀ wọn mọ́. Palẹ̀ wọn mọ́. Wọ́n ti gbogbo tí gbogbo. Dá iná sun. Ó gbàdúrà, akọrin ò gbàdúrà, àwọn akọrin ò gbàdúrà. Olúwa o, mi ò gbọ́ ohùn wọn, mi ò gbọ́ ohùn wọn. Ayérayé, gbogbo ogun, ìtọ́jú àgékù ogun, àṣẹ́kù ogun, àdájọ́ ogun, ìtọ́jú ọ̀dẹ̀ mi, tọ́jú mi lọ́kọ̀, tó fẹ́ jà, olùjọ mímọ́, ó yá, palẹ̀ wọn mọ́. Palẹ̀ wọn mọ́. The war is abnormal. Face it with abnormality. Gbàdúrà kò faraya, faraya, faraya. Olúwa o, kò lè jà mọ́. Mi ò sì jà fún wọn mọ́. Nítorí wípé mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́. Faraya, faraya, faraya. Sọ pé mi ò gbà. Ìwọ ogun àgékù, ìwọ ogun àṣẹ́kù, tí bàbá mi ṣẹ́kù, tí ìyá mi ṣẹ́kù, tó lẹ́mi lọ́kàn tó fẹ́ jà. Lórúkọ Jésù, ọ̀run ẹ̀ ṣẹ́wọlẹ̀, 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 Kó gbé mi bẹ́ẹ̀. Kí ilẹ̀ lanu kó gbé mi bẹ́ẹ̀. Ọmọ ìgbàlà náwó ọdún rẹ sókè. Òkè hallelujah. Ojú tí kò kúrò nílé tó bá rìnrìn àjò láti pa ìrìn àjò kò jẹ́ fún ọ lórúkọ Jésù, wàá sọ fún Ọlọ́run kọ́lọ́run tí kì bọ̀.
Àmín Jésù.
Àwọn oníkó sọ ni mo ní kó sọ ogun tí kò jáde kúrò nílé.
Tí kò jáde kúrò nílé.
Ọ̀ tó ń fojú bá mi rìnrìn àjò.
Fojú bá mi rìnrìn àjò.
Tó náà fẹ́ da ẹrù ògo nù lórí mi.
Tó fẹ́ da ẹrù ògo nù lórí mi.
Tó náà fẹ́ pa ìrìn àjò rẹ lójú mi.
Tó fẹ́ pa ìrìn àjò rẹ lójú mi.
Ẹ̀mí mímọ́. Rán àrá ọ̀run jẹ́ ó sọ̀pọ̀ wọ́n. Jẹ́ kó fọ́ ojú náà. Ó yá tìkì bọ̀ ojú náà.
Tìkì bọ̀ ojú náà.
Ó yá wọ́n fúnra ẹ̀ wíìgì ẹ̀ dání, wíìgì ẹ̀ dání. Dígì ẹ̀ ó yá lọ tìbọ̀ ojú yẹn pẹ̀lú já méje. Àdúrà já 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 já. Jésù Kristi, àìkẹ́lẹ́ mímọ́, gbogbo ìwọ̀n ojú tó jáde nílé. Ojú tí kò jáde nílé. Tó lọ fẹ́ bá mi bá ìrìn àjò mi jẹ́. Ní orúkọ Jésù, Olúwa mo dìgì bọ̀, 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 bá mi dìgì bọ̀. Àwọn ọmọ mi sọ́kà, ó yẹ sọ́kà, ó yẹ sọ́kà, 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 sọ́kà. Olúwa sọ́pa, Bàbá sọ́pa, Ọlọ́run sọ́pa, gbogbo ogun gbogbo tọ́lọ́ fẹ́ jà ní ọmọdé ayá, lórúkọ Jésù, Olúwa bá mi sọ́pa wọ́n, ó yá sọ́pa wọ́n, sọ́pa wọ́n, sọ́pa wọ́n, sọ́pa wọ́n, sọ́pa wọ́n, gbogbo ogun tọ́lọ́ fẹ́ jà mí, mo fẹ́ jà aya, mo fẹ́ jà ọmọ, Olúwa o, bá mi sọ́pa wọ́n, sọ́pa wọ́n, sọ́pa wọ́n, ojúkọjú, fọ́dànù, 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 fọ́dànù. Jésù Olúwa wa. Mo sọ àsọtẹ́lẹ̀ yìí. Gbogbo ẹnikẹ́ni tó ń bẹ ní ìlú rẹ tó ń retí wípé wọ́n gbé òkú rẹ bọ̀ wá bá ọ. Ààyè rẹ yóò lọ bá òkú rẹ nílé.
Àmín Jésù.
Àmì mímọ́, mo sọ tẹ́lẹ̀ bí nǹkan ti rí jùlọ lọ́rùn gbogbo ìdíṣẹ́ ọkọ̀ tó ń retí àti gbé òkú ọmọ rẹ padà wípé tó gbé ọba àwọn nílé lórúkọ Jésù, àyè mi, àyè àwọn ọmọ rẹ wọ̀nyí yóò bá òkú wọn nílé. Torí a kọ wípé gbogbo ẹni tó gbẹ́kẹ̀lé Olúwa, wọn yóò dàbí òkè Síónì tí a kò lè ṣí ní ipò padà. Bí kò sí ẹjọ́ dúró títí láéláé, bí òkè láti yí Jerusalem ká ni Olúwa yí àwọn tirẹ̀ ká. Gbogbo ọkọ̀ kákọ̀, gbogbo ojúkọjú, gbogbo etíkẹ́tí tó ń retí wípé wọn yóò gbé òkú wa padà wá sílẹ̀ láti wá bá wọn.
Jésù.
Olúwa o, jẹ́ kí àyè wa jẹ́ kó bá òkú wọn nílé.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé congratulations.
Congratulations.
Oh, wàá sáré kọrin.
A ti rà mí padà o, hallelujah. A ti ṣẹ́gun fún mi, hallelujah.
Wọ́n ní kọ́.
A ti rà mí padà o, hallelujah. A ti ṣẹ́gun fún mi, hallelujah.
Ó deep gan. Mo bèrè question yẹn ní inú ìṣọ́ òru wa. Mo ní igi 18 feet sí ìsàlẹ̀. Tí wọ́n bá gbé sórí ilẹ̀ tó dúró, 6 feet tó gbé sórí yẹn lásán, tó bá gbélé lórí, kí ló jẹ́? Ó jẹ́ 24 feet. Hallelujah.
Hallelujah.
Òkè eléyìí láti bẹ̀rẹ̀ débi yìí 5 feet, láti bí dẹ́sẹ̀ ó jẹ́ 10 feet. Tó bá fẹ́ wọ òkè eléyìí, wà á gbójú sókè. Am I correct? Ẹ tẹ́ ẹ̀ wọ́n níbi tí sílì ti bẹ̀rẹ̀ yìí. Ṣẹ́ni pé gbójú sókè. Chimata aha. Dájú àti mọ́mí ọmọ kò dìbò gan. Wọ́n tún wá bí ẹ sínú ẹ̀tọ́. Wọ́n wá lérò wípé it is just ọjọ́ 3 ẹ máa fi ṣe òun ẹ̀. No, I disagree with you. Inú àwọn ọmọ ìlérí ní sáà kan, inú Jésù Kristi bàjẹ́, ṣùgbọ́n ó borí. Kristi borí. Mo fẹ́ bẹ̀ ọ́, mo fẹ́ rọ̀ ọ́. Seven causes of deep rooted problem. Mo ní mo fẹ́ kó mọ̀. Tó bá fẹ́. Màmá yẹn ló gbà. Àwọn tó ka Cambridge wọn yóò gbà. You are the solution to your problem. Solution the problem, sir. Màmá lè identify problem. Màmá abẹ́ mọ́. Hallelujah. Ìyàwó tí mo ní ọmọ problem. Ó kàn ń rí paraphrase phrasally. Ìdí tó fi lè mọ problem mi ni wípé ayé tá a wá tí a ń lò lọ lọ́wọ́lọ́wọ́, photocopy ni orí láyé ni. Ayé tí bàbá ti ṣe kíni tó ti fọmọ rẹ̀ ṣẹ́ sọ. Ṣé original ayé ni? Ayé tí ìyá ti ń pètè gbèrò pé owó tí ò sí jẹ́ kí n ta ọmọ yìí kí n fi make money, ó di child trafficker. Ṣé original ayé ni? Photocopy ayé là ń lò lọ́wọ́lọ́wọ́. Mo wá fẹ́ kó ṣe kíni, kó yára ẹ sọ́tọ̀ kúrò nínú àwọn tí kíni, àwọn tí ikú yóò mú lọ lójijì, torí kò sẹ́ni tó perpetrate evil tí ikú ò ní pa. A mọ̀ pé ẹni tó ṣe rere náà ikú máa pa, ṣùgbọ́n ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Má bínú, ẹsẹ̀ òkú ò ní dirun fún yín.
Àmín Jésù.
Àwọn ọmọ màmá tí mo sọ, ẹ̀yin máa ní kò yẹ. Mo mọ tí mo sọ. Mo ṣiṣẹ́ débì kan lọ́dún kan. Nígbà tí màmá yẹn máa wá bá mi, ó ní, "Olùṣọ́," ó ní, "mi ò lè sùn lọ́jọ́ kankan máa wá dirun fún mi." Mo lẹ́sẹ̀kẹsẹ̀ mo wọnú ẹ̀mí. Àrùn sọ fún mi pé àǹtí ẹ̀ tó ti kú ló wá ń dirun fún. Mo á bèèrè pé, "Ọlọ́run, kí nìdí ẹ̀?" Ọlọ́run sọ fún mi pé wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ short ọjọ́ orí ẹ̀. Èmi wá sọ̀rọ̀, ẹ̀wọ̀ wá understand nǹkan tí mo sọ. Ọ̀rọ̀ pé mo ń ṣeré ni, mi ò ṣeré yìí. Ẹ ó lè dàbọ̀, ó lè jọmọ eré ká máa jọ rẹ́rìn kó lè yé wa ni mo ṣe ṣe bẹ́ẹ̀. Tí n bá strict mọ́ ẹ bó ṣe jẹ́ ìlú kọ́ sí church tí mo rí ẹ tí mo sọ bẹ́ẹ̀, ò ní wá lọ́sẹ̀ tó ń bọ̀. Mi ìdẹ̀ nílé correct ẹ tán. Wọn ló ṣeré tí mo rẹ́rìn díẹ̀, mo strict díẹ̀, mo rẹ́rìn díẹ̀. Má bínú, tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ wá àwọn bàbá tayé ẹ kó bá yín kẹrùn yẹn, kó má jẹ́ àwọn tọ̀hún ló máa lay hand on it from time to time. Lórúkọ Jésù, òkú ò ní dirun fún yín, òkú ò ní kò ní kẹrùn fún yín. Ẹ sà Scotty J. Your problem is going to be solved by sọ̀rọ̀ by By my níwọ̀n ìgbà tí ebi ò lè máa pa ẹ́, kò ní kí n sáré lọ bá ẹ jẹun sínú wa fún ẹ.
By yourself.
Hello.
Ṣé kò pọ̀ sí? Ok, irun orí ẹ̀ dàrú, ó ní kí sáré lọ bá ẹ̀gẹ́ wá. Ẹ sà, wọ́n máa kọ́ tó wá ti débẹ̀ ní ọlọ́ọ̀gùn dé o. Mo máa ń pè lọ́jọ́ àkọ́kọ́ tó wá, mo ní ẹ̀sà, mo ní màmá ẹ̀jọ̀, ṣé ẹ lè bá mi gẹ́ẹ̀tì oògùn tó lè jẹ́ kí mi máa pa mí? Ó ní rárá. Ó lọ. Nígbà tó tó di àná bí mo ṣe ń dé láti ibi tí mo sáré lọ, mo lọ tún ti jókòó síbẹ̀ yẹn, ó jókòó, ó dúró. Mo rò pé mi ló ń dúró dè. Mo ní madam, oògùn tí mi fi ní kú láéláé, òun lè bá mi mú wálẹ̀ ń dúró dè mí. Ó ní rárá o, má kú kẹ́, oògùn má kú kẹ́. Jókòó.
Everybody come and see, I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Kò sí múra lè ṣe. Má kó sábẹ́ anybody. Get direct supply of what? Of the rail on your head. Òjò ti rọ̀ sí, òòrùn ti rọ̀. Ayé ò bàjẹ́. Àwọn tá a fẹ́ bàjẹ́ yìí ló ń dayé rú. Ayé ò dàrú. Tó bá tún yẹ ẹ̀sùn áńgẹ́lì kan tó wá fa kọ́tì, ilẹ̀ ti ṣú. And the same áńgẹ́lì náà máa tó fà á, ilẹ̀ ti mọ́. They know there's some wake up call ní jáde sí táwọn àbẹ̀pẹ̀ Muslim ń pèrún. Kó gbèrú dúró láàárọ̀ káwọn èèyàn má bàa míìsì ní kì í ṣe pé wọ́n ṣe nǹkan tó rọrùn. Wọ́n gbé máìkì sókè. Wọ́n dẹ̀ pèrún. Ẹni tó bá fẹ́ jí á jẹ́, ẹni tó bá dẹ̀ jí ò jí mọ́. Kò sí mo dá láfa lè ṣe. Hallelujah. So what we needed, the topic today, don't allow your life to run into a sorry stage. Ó dàbí ẹni tó ní ó ní cancer tó ti wà ní stage 4 tó ṣẹ̀ wá ń sọ fáwọn èèyàn, ó ti late, ó ti late, ó ti wọ for what? Ó ti wọ sorry stage. Ó dàbí ẹni tó jẹ gbèsè tó lọ rẹ́ ìjọba tó lọ yáwó ní báǹkì. Ó fún wọn lọ́dún 4 kò rówó san. Báǹkì ṣẹ̀fẹ̀ wá ta lé. Ó lóun fẹ́ lọ bá ọba ìlú òun. Kí lọ́ba ìlú ẹ̀dẹ̀ ń ṣe? Ọba ìlú ẹ̀jẹ̀ nìyẹn. Ọba yẹn ò ní lè gbé ẹ. Your life, your house has entered a solid stage. Ó dàbí ẹni tó ní diabetes. Diabetes ò kí ń pààyàn tó bá ti lè lóògùn ẹ. High blood pressure kí ń pààyàn. But ẹni ọ̀sẹ̀ 2 tó bá sílẹ̀, ó lọ nìyẹn. Your life now run the running stage. Lẹ́yìn ṣe nǹkan tó máa sọ fáwọn èèyàn, ara mi ò dáa, ara mi gbà dára ẹ̀ dá, kí ló ṣe? Nígbà tára ẹ̀ dá tó rìn káàkiri, kí ló ṣe? Hallelujah. Hallelujah. The topic for today, our life in this country, our life as a chief, our life as a father, our life as a mother, our life as a landlord has entered a sorry stage. Sorry what? Sorry stage. Ìkan tó wà lọ́wọ́ wa ò bójú orí wa mú mọ́. Akọrin dòrò káàkiri bí ẹkùn àgbò. Ṣe rí pé kò sí bí ọjọ́ tàgbò bá kú lẹ́kùn ẹkú pẹ̀lú ẹ o. Àìsàn lè ṣe àgbò fẹ́ ṣe èrè. Ẹkùn yẹn á máa mí bẹ́ẹ̀ náà ni. Á máa mí bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ náà ni ẹkùn ọkùnrin tó tọkùnrin wọ̀nyí náà. Ó dọjọ́ tó bá kú kí ẹ̀jẹ̀ tó tọ́nu ẹkùn tó ṣe dòrò. Ṣe rí? Ó wà òkè. Ṣèbí sorry stage ni. Ẹ wo àwọn ọmọ iná dúró síwájú mìíràn ń sìn tí wọ́n ń sunkún. Wọ́n dáwọn gẹ̀ẹ́tì máa ń bá wọn fa zip wọn tó bá fẹ́ jáde kò sọ́kọ. Wọ́n ti fọkùnrin ṣakọ tẹ́lẹ̀ ní 83, 84, 85. Àwọn aládàá ńlá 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 ló pàṣẹ fún káàkiri ẹ̀ hòtẹ́ẹ̀lì, àwọn Àtíkù, àwọn Ọbásanjọ́, àwọn Sólúdò, àwọn di méjì Bánkọ́lé, àwọn tó yẹ pé ẹ̀dínlọ́mìnira yà ti máa kó wọn káàkiri. Ó ní list àwọn obìnrin tó wà òkè. Dínlọ́mìnira yóò lẹ́kọ́ máa pè ní, òun ló yẹ kó máa pè ní mass maker. Kò sí gómìnà tí ò pé gómìnà àti president tí ò bá wá girlfriend nílùú yìí no. Bàràǹdà tó kọ́ ṣe nìyẹn kó tó wọ, ó dẹ̀ wọ̀ wọ́n lára, ó dẹ̀ débi tó ń lọ. Torí orí ẹ̀ pé ọmọlọ́mọ ní bọ́ọ̀. Hallelujah. Hallelujah. Tẹ bá wo life Yahaya Bello ń sìn, life ẹ ti wọ sorry stage.
Peter Mudàpọ̀ Abíọ́dún àti Alison Madueke àti Diméjì Bánkọ́lé àtàwọn Amusu. Life wọn náà sì máa wọ sorry stage. Nígbà tá a gbọ́ pé Abacha kú, kí ló jáde lẹ́nu wa? We are sorry. Sorry what? Sorry case. Kí ni Abacha mú dání lọ? Abíọ́lá ńkọ́? Ó lè fi okó yọ block tán ti tò lára obìnrin. At the end of the day, ó fobìnrin lẹ̀ lọ. Gbàgbọ́n máa gbé wá láàárọ̀ Saturday, àwọn obìnrin ò pọ̀ mbẹ̀. Life ẹ wọ sorry stage. Gani Fáwẹ̀mí ńkọ́? Then the other man tí òbí tó kọrin fún, ó ní ikú ò ní pa ó fàjẹmí rókun, ẹ̀jẹ̀ ó gbáyé, ẹ̀jẹ̀ ó gbáyé, ẹ̀jẹ̀ ó gbáyé fàjẹmí rókun. Òbí ló dẹnu kọlẹ̀ sílẹ̀ lẹ́mẹ̀ẹ́sì, kò lè wo tẹlifíṣàn. Ó ti pojú débi ẹni kan umbrella, òjò ti parí tó pa umbrella. Ó ti ṣa àwọn, ó ti sí, ó ti wọ́n ti lẹ́wọ́ mọ́ òbí lórí títí títí tí ó ti fọ́ lójú. Àwọn club ẹ̀ try try títí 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 títí. Òbí like owó ju kàkà kí lọ. But ní kò bá mọ̀ là tó wó kọ, gbogbo ẹ̀ ti parẹ́, ti parẹ́, gbogbo ẹ̀ ti parẹ́. Kò sí nǹkan téèyàn ṣe láyé. Ṣe bẹ́ẹ̀ nu òbí yìí ló ti jáde ọpẹ́lọpẹ́ òyìnbó onílé kejì tó ń kígbe fá fàyà fàyà kó tó wọ sorry stage. Wọ́n mọ ọkàn tó kó sínú kọ̀ọ̀kan lọ. Àwọn ọmọ ọlọ́mọ dìbò orí wọn ń jà burúkú ni. Lẹ́yìn lẹ́yìn orí mi yé o jà jà fún mi ẹ̀ ó ti jà fún sí jà fún jòrè. Sọ̀ní náà tó kọ, Sọ̀ní ló tó kọ ẹ̀ nígbà tí Sọ̀ní fẹ́ Òrìṣàbùnmi tí ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́ tí láìfẹ́ fẹ́ wọ sorry stage, wọ́n fẹ́ pàdé méjì lẹ̀. Ó kọrin, ó dẹ̀ ti gbàgbọ́ pé kò sẹ́ni tó mú nǹkan ní nǹkan tí ìyá mi jẹ tiẹ̀ ti tó. Ọmọ yóò obìnrin tó ti kú lórí Sọ̀ní ni tó ti lọ sọ́run. Owó àgbè yìí lẹ́ni Sọ̀ní ò ní fátìrì tabẹ́ àti tẹnu ẹ̀yìn náà ni bó ṣe ń lo ẹnu náà ló ń lo tabẹ́. Sorry stage. Sorry what? Sorry stage. Hallelujah. Are you alright? When you look at the book of Genesis again, Genesis 29, Genesis 19, verse 26, 27. The life of the wife of Lot ran into what? Sorry case. Wọ́n ní kò gbúdọ̀ wẹ̀yìn. Nígbà tó wẹ̀yìn, kí ló ṣẹlẹ̀? Ó di ọ̀kan yọ. Outright. Then when you look at the book of Acts of the Apostle, Acts of the Apostle 4, from verse 27.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.